Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder StarTimes. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀, ẹ kú ilé, ẹ káàbọ̀ sórí ètò wa Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ọmọ akélé òní kú, mo wọlé dé bí igi o. Mo dé wẹ́rẹ́ bíi iṣu tẹnubẹ́po, Àyìnlá àkọ́mọwọ̀lú bíi ìdá wà kọ̀. Ìdéǹdé tí mo dé, wọn ò pé kólókó ọmọ òròkó, bẹ́ẹ̀ ni wọn ò pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà. Àyìn mo dé tèdè tọ́gbọ́n o. Ẹ kú ilé, ẹ kú dédé àsìkò, ẹ kú sàmánì ìgbà, kú bójú ọjọ́ ti rí, akú ọdún o. Àyìn ọdún ayọ̀ láàmú ṣe, àní sọdún ìbànújẹ́. Ẹ wá jẹ́ nfi kíní kan dá yín lójú pé gbogbo òkó lọ wa, àyìn Olódùmarè ó dá padà. Bó ti dá ìkó lọ Síónì padà lọ́dún yìí. Àyìn ọdún ìdùnnú, ọdún àlàáfíà òun láwọ. Ìjẹ́ tá a bá wọnú ilé, baálé ilé là kọ́ kí. Àyìn ẹlẹ́gbèje àdó, àyìn tá a bá wọlé ìyálé ilé là kí ẹlẹ́gbèje ìlẹ̀kẹ̀. Ìbọn Olódùmarè ọba àgbáńlá ayé o, kábíyèsí ọba bẹ tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ alábẹ́ àṣáṣí àrí ìró àlà olóko lẹ́gbèje gbẹ̀jọ, ọba ọjọ́, ọba àgbà, ọba wákàtí àti àkókò. Ọlọ́run ọba ìwọ ni bíbẹ tí ń bẹ nínú bẹbẹ, Ọlọ́run ọba àwọ ni ọba òní, Ọlọ́run ọba àwọ ni ọba àná, Ọlọ́run ọba àwọ ni ọba lọ́jọ́ gbogbo, Ọlọ́run ọba àwọ ni. Ẹ wò bá ti mọ́lúwa sí, Olúwa tóbi, ó tóbi, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ lèmi fi máa ń sọ pé òun lọ́ba alágbára tí ń fún alágbára, alágbára tí ń fi agbára gbàgbára lọ́wọ́ alágbára, tálágbára bá lágbára agbára kágbára lórí aláìlágbára. Ayé o, ọmọ onípọ́npọ́n ti fi pọ́npọ́n gba pọ́npọ́n lọ́wọ́ onípọ́npọ́n, a sì fi pọ́npọ́n àfi lu onípọ́npọ́n pọ́npọ́n. Ọmọ onípàṣán yóò gba pàṣán lọ́wọ́ onípàṣán, yóò fi lu òǹpàṣán pàpàpà. Olóòkọ lẹ́gbẹ̀jẹ̀gbẹ̀jọ, gbogbo eyín ga o. Orúkọ yín níbẹ̀ lára òrùn, orúkọ yín níbẹ̀ lára àràwọ̀. Tí ọba sókan yín lára nǹkan mọ́, nǹkan ọ̀hún dòkú. Àtẹ̀mí àti gbogbo ẹ̀dá tí ń wò mí láàkó yìí, ẹ̀mọ́ tí ìjà dòkú báyìí. Can somebody say amen? Ẹ ṣé púpọ̀. Ẹ káàbọ̀ sórí ètò yín Kéde Kọ́gbọ́n lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àyàn ìbá bàbá rẹ tó bí ńlọ́mọ àbàyà tó wò mí dàgbà, torí pé àyàn wọn ní bàbá kan bẹ̀rẹ̀ àìkánlé ọba, bàbá kan kòtògbà akẹ́kùn níjẹ̀ṣà, bàbá kan ẹ̀gbọ́n àlè kàbúrò, bàbá kan bàbá bò láti fẹ́ kọ́mọ àdéhàfọ̀rọ̀ mi làbá ó pètè ọmọ rẹ̀ sótí ọpọ́n afá aládé ní ti bàbá ẹni làṣẹ o, ọ̀pẹ́ ní ti bàbá ẹni làṣẹ, ọmọdé ò ní sóògùn kọ́mọlẹ́nìkan àjùbà fún ìbá bàbá mi o. Àjàpẹ́ ẹ̀kọ́ ọmọ ẹlẹ́rù tọ́lọ́gbù tá a rí mọ́ ẹ, torí pé òsì láyé mọ́kọ́ gbajúmọ̀ bàbá mi. Ìbàyà tó wò mí dàgbà, èso òrì ó ń gborí bàbá mọ̀kọ́ àmọ̀rì bàbá mọ̀jẹ̀, ọmọ òkúta agbérọjà tí ọ̀tọ̀ òkúta agbérọjà tí ò mọ́ wálé bàbá wọn daṣọ fún náà ń pèlè eégún ẹ, torí pé bàbá bọ̀ parí bàbá ẹni, ìyá ẹni là á fàgbòlé lọ́wọ́. Ìbàgbọ́ lọ́wọ́ ẹni tọ́kọ́ ni nífàtà àmọ́ fádà o. Ìbà lọ́wọ́ ẹni tọ́kọ́ ni lọ́pẹ̀lẹ̀ tá a mọ̀ pẹ̀lẹ́ dà bá túnde ọmọ bólúdé ńlẹ̀ lọ́rin. Ìbà rẹ o. Ìbà gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lóde ilẹ̀ yìí, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lókè òkun. Àdáṣe báyìí ní máa hun mọ́ ìbọn gbọ́dọ̀ yẹn. Àyìnlá àkọ́mọ̀sẹ̀ bá sọ̀rọ̀sọ̀rọ̀ tí máa ń sọ̀rọ̀ tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ dọ̀rọ̀ mọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́rùn. Ọyẹ sọ̀rọ̀ tẹ̀mí sí dáadáa, torí pé ọgbẹ́ yẹn mọ́ kan, ọ̀rọ̀ yẹn mọ́ kan, bọ́ bá pẹ́ tó bá yá, ọgbẹ́ àmọ́ sọ̀rọ̀ ní san láíláí. Ọ̀rọ̀ tẹ̀mí Àyìnlá ọ̀sọ̀ tí ó ní mọ́sọ̀ mí ìmọ̀ ẹ mọ́jọ tẹnu mi jáde láyé àbádà, torí pé mo mọ òkú méjì olùwéré mẹ́rúbọ ẹnu mo mẹ́ja méjì àbíwẹ̀ gàdà mẹ́sẹ̀ tutù ètè wàá mọ̀ bí díẹ̀ méjì àbẹ̀dàn lúkẹ́lùkẹ́ mẹ́rúbọ ọ̀bọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ẹ̀ bọ́ ìyéhùn ní ẹnu kẹnu ọmọ pa mí kẹnu ọgbà mí làní. Ẹ káàbọ̀, ẹ kú ètò sórí ètò wa Kéde Kọ́gbọ́n. Ẹ wò mí bá a ti máa mú wá ní ràbájì gan, ẹ rí i pé aṣọ ni mo padà wọn òpó kọdà. Ẹ bá rí gbogbo ẹ tó rí gbogbo ẹ tó yàtọ̀ yínyínyín. Ọdún tuntun náà ni ẹ̀yìn abala ìdí abájọ àkọ́kọ́ nọ́mbà 1. Ẹ̀yìn tá a bá ti ṣèyí òun tán, á tún bọ́ sí ọ̀pọ̀ ẹ̀fọ́ dídùn, ibi tá a ti máa mú oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ, oríkì bọ̀rọ̀kìnní wá. Ẹ tọ̀ ní òtún lè gba àkàyọ́ jọ̀rin lọ. Ẹyẹ wá nǹkan fìdílé kẹjá fìdílé nǹkan kájọ gbádùn ètò. Mọ́ ń lọ wá, mọ́ ń bọ̀ wá. Ọmọ náà wá ní mi, wọn ò ní kú sẹ́yìn òdì.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé.
Ibi ojúmọ́ ti mọ́ kárí ayé, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òye, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà, Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing rituals and sacrifice, drama, eulogy, reverence, ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Àdúpẹ́ lọ́wọ́ adániwáyé. Àyìn iléeṣẹ́ Kaftan TV Yorùbá lẹ̀ ń wò wọ́n. Ọ̀kan ṣoṣo àràbà tí mi gbó kìjikìji, olórí ńlọ́wọ́jọ́ akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ni. Ẹ̀wọ̀ ẹja mú tẹ̀gẹ̀kú káfí tẹ̀gẹ̀kú inú iléeṣẹ́ amóhùnmáwòrán tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbà wò bọ̀ tí gbogbo èèyàn kan sáárá sí. Kaftan ńlọ́wájú, àwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé ni. Àyìn Ọlọ́run náà ni àwakọ̀. Ẹ̀yin olólùfẹ́ àti olólùgbọ́ olùwòran wa, ẹ̀yin náà lẹ̀ já máa dábìí ẹ̀dá tá a fi rọ̀ bí òwe. Ẹ̀mọ́ àjẹ́ ń tẹ̀yà àdéjà yín kulẹ̀ èyí tá a fún yín lọ́dún tó kọjá òun. Ẹ̀yin o bẹbẹ ni, ṣùgbọ́n bẹbẹ tó gorí bẹbẹ ẹ̀ tó rí lọ́dún yìí. Ẹ̀yin sáà máa bá a darapọ̀ mọ́ gbogbo ètò tí ń jáde níkànnì yìí. Ẹ̀kẹ́ tó so ń gbọ̀wé ètò kó lè jọ kọjọkọjọra wọn ni. Ẹ káàbọ̀ sórí ètò Kéde Kọ́gbọ́n o lórí ìkànnì Kaftan TV. Ìdí abájọ la kán lù yìí, ìdí abájọ tí nǹkan kan fi rí bẹ́ẹ̀ òun là á máa yán nàná ní abala yìí. Abala tó sì lágbàá pọ̀ ni o, torí pé Yorùbá àìsàdédé sọ̀rọ̀. Bí Yorùbá bá sọ̀rọ̀ kan, a máa nídìí pàtàkì tán fi sọ. Níta yẹ̀wò lónìí, òwe Yorùbá kan ni. Ẹ bí mi pé kí lòwe Yorùbá ọ̀hún? Ẹ Yorùbá tá bá lọ tá bá bọ̀, wọn a máa pé ọ̀rẹ́ kítíkítí ìyè kan kàtàkàtà. Wọn á ní jọ ọ̀rẹ́ kítíkítí bá kú, ìyè kan kàtàkàtà ní kù. Ẹ wo ó kítí kàtà bó ṣe rí nù ọ̀rọ̀ Yorùbá ni. Ẹ̀gbọ́n sókè gbé sódò yọ wà ń bẹ̀. Ó ní ọ̀rẹ́ kítíkítí ìyè kan kàtàkàtà, ǹjẹ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, ìyè kan kàtàkàtà ní kù. Níbo Yorùbá ti ń lu ọ̀rọ̀ yìí? Wọ́n bá di pé ẹ wọ́n fẹ́ gbàyàn mọ̀ràn, pàápàá jùlọ nípa ojúṣe ẹni sí mọ̀lẹ́bí ẹni. Yorùbá wọ́n falẹ̀ mọ́ mọ̀lẹ́bí pọ̀. Ẹ kéèyàn kẹ́bí mọ́ra, kẹ́ ẹ má tẹ̀bí nù. Kéèyàn ẹ bàbá wa ẹsẹ̀ rájà ní ilé tá a ti wo ni tá a kú, ọ̀dẹ̀dẹ̀ tá a gbé wo ni tá a ṣàìsàn, bàbá dàgbàdàgbà kólúwa rẹ̀ ọmọ wòlé ọ̀hún láwò mínú. Àyàn mọ̀lẹ́bí ẹni ṣe pàtàkì. Bàbá ọ̀rẹ́ nìkan tí ó bá ka ọ̀rẹ́ kún, tí ó bá ka mọ̀lẹ́bí ẹni kún, tó jẹ́ pé ará àta ìní ń yá mọ́ wọn pẹ́ ni àbí wọn mọ́ kì í wù wọ́n, ẹni ẹlẹ́ni ní ń yá wọn la. Yóò bọ́ wàá pòwe ọ̀hún fún pé ọ̀rẹ́ kítíkítí ìyẹ́ kan kàtàkàtà, ǹjẹ́ ọ̀rẹ́ kítíkítí bá kú o, ìyẹ́ kan kàtàkàtà ní kú ni pé kéèyàn kọ́ mọ́ ta ẹbí rẹ̀ nù o. Pàtàkì ẹbí gan-an ló bí eléyìí. Kí wàá nìdí tó jẹ́ bẹ́ẹ̀? Àyìn o, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Mo fẹ́ mú yín rìnrìn àjò kan, ìrìn àjò tó dáa tí ó ràn yín lọ́wọ́ pọ̀ ní. Ẹ̀já dókè lọ́hùn kí n mú yín dágbàlá bàbá wa Sheikh Serifudeen Aràgàlẹ́kún, àyìn àgbà àfà ẹ̀ tọ́lọ́dùmarè ń gbẹ tí ń gbọ́wọ́ wọn ṣèwòsàn.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Tí tóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbà fà lùlà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sharifdeen. Aragalẹ́kún. Àgbà fà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sharifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dájọ́.
Ayo, ẹ wò, ẹ má jẹ́ ń tẹ̀yìn o. Ayé èèyàn ń lé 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 kọ̀ bá èèyàn ń lù ú lù ú lù ú kọ̀ yọ ara tẹ́ ń pè lágànná, torí pé ọ̀gá tí ń bẹ lẹ́sẹ̀ ẹ̀dìẹ ẹ̀ ń lọ sọ ẹ̀dìẹ dàgàn. Àfìgbà tá bá gé ọ̀gá òun kúrò kó tó di pàdé ẹ̀ bẹ̀rẹ̀ sí ní yé.
Báàgà rẹ ni ọ̀bá kú ọ̀nà àṣeyọrí a máa nira fún yàn. Lèmi fi ń sọ fún ọ pé ìwọ náà dìde wúyà lónìí kó o pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá wa Sheikh Sherifudeen ayin o. Ètò àdúrà wà tí wọ́n ṣe fún yín. Ẹ gbogbo bí yòówù tẹ́ ẹ bá wà, ẹ sáà ti pè wọ́n. Ẹ bàbá dá yín lóhùn. Àdúrà nígbà agbára kì í gbà lágbára tàdániwáyé, ìdùnnú àtayọ̀ kò ní fi lé ẹnìkankan lẹ́nu wa. Àyìn o, bó ti ṣe jẹ́nu o. Ọ̀rẹ́ kitikiti yìí kan kàtàkàtà ibi ọ̀rọ̀ yìí ti wá rèé o. Wọ́n ní ọ̀rẹ́ kitikiti yìí kan kàtàkàtà, ńjọ́ ọ̀rẹ́ kitikiti bá kú, ìyẹn kan kàtàkàtà ní kú. Àyàn nígbà wáṣẹ̀ nígbà láéláé, nígbà tójú ń bẹ lókun, tójú ọ̀run ò ṣe bẹ́ẹ̀ jìnnà sílẹ̀, tẹ́kù ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọmọ èèyàn ṣe bẹ́ẹ̀ tí ń fọ̀hún bí ọmọ èèyàn. Ọmọkùnrin kan ń bẹ, Àbẹ́ ni wọ́n ń pè é. Àbẹ́ tá à ń wí yìí, ọgbàjúmọ̀ léèyàn. Àbẹ́ sì tún wá jẹ́ bọ̀rọ̀ kìnní. Olódùmarè kẹ́ Àbẹ́, orí jájẹ o. Ilé òkèrè làbẹ́ tí ń ṣiṣẹ́. Ibi tí wọ́n ń ṣiṣẹ́ yìí, Ọlọ́run gbọ́wọ́ rẹ̀ sókè jà àwọn akẹgbẹ́ rẹ̀ lọ. Àbí a máa ṣe fónílé o, kì í sì gbàgbé àlejò. Ẹ̀ bó lé bá wádọ̀ rẹ̀, yọ fata pẹnu. Bálejò bá wá, kì í béèrè lọ́wọ́ àlejò pé ń bọ́ wá kó tó tọwọ́ àlejò bomi pé ọmọ jẹun. Ọ̀pọ̀ èèyàn ti wá rí Àbí gẹ́gẹ́ bíi pé aláàánú. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé lé àdúgbò kọ̀ọ̀kan, adániwáyé a máa pèsè àwọn kọ̀ọ̀kan síbẹ̀. Àwọn ìlà lè fi wé bíi transformer ẹ̀ táwọn èèyàn múná lára rẹ̀. Ẹ̀ transformer, ṣe mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n máa jàǹfààní ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ làbẹ́rí ládùúgbò rẹ̀. Kọ́dà nínú wà dáadáa tí ń wù, àwọn kan ti wá fún nàgìjẹ pé béèyàn bá bẹ́kúndé wọlé Àbẹ, ẹ̀rín lèèyàn ó rìn dé. Ọjà láàánú púpọ̀ o, tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ rẹ̀. Bábẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ lọ́tún tó ń sọ̀rọ̀ lọ́sì fún gbogbo ara lé, kíní kan bàjá o rẹ̀ jẹ́ o. Apá rẹ̀ ṣe bí ẹni gùn ju tán lọ. Àbẹ́ ṣe fara àwọn èèyàn lóòótọ́, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ láàrin Àbẹ́ àti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ tó mi dé àgbàlá bàbá wa Sheikh Sherifudeen Ayọ̀ Aràgànlẹ́kún. Ẹ̀yìn gbà tá a bá dé, káwa wo tó ṣẹlẹ̀.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkẹ́kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dájọ́.
Àyìn o, ẹ nọ́mbà tí ń lọ ilé ẹ máa pe bàbá wa Sheikh Sherifudeen sí, àgbà àfáà tí ń fi àdúrà ṣèwòsàn. Ẹ gbogbo tí wọ́n náà rí tó rò pó le, ẹ tó le kankan àwọn, ẹ má jẹ́ ń tàn yín. Àyìn o, kò sí ní tó le tágbára àdúrà ọ̀ká. Ẹ má wòra rẹ̀ ràn. Àyìn ọ̀tọ̀láyé kádàrá, ọ̀tọ̀láyé gbìyànjú gbìyànjú kádà ni wọ́n máa fàṣẹ sí. Má dá kádàrá lẹ́jọ́ o, sábàbí ni ọ̀dá lẹ́jọ́, torí pé sábàbí òun ní tì ní bá kádàrá. Èmi náà nà á sí ọ lónìí, ọba jẹ́mi nìwọ ni wọ́n pè nọ́mbà bàbá wa Sheikh Sherifudeen. Gbogbo bí bàtà ti ń tani lẹ́sẹ̀, kádà ni wọ́n bá ní bumi ìtura sí. Kí ni tọ́bàjà ò jẹ́ tápá rẹ̀ ṣe bí ẹni ga, apá rẹ̀ ṣe bí ẹni gùn jù tán lọ ni pé ẹ àbí ò ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí rẹ̀. Àbí ò ṣe kí ni o, kò ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí o, ṣùgbọ́n dáa níta. Kọ̀ wá pẹ́ kò jìnnà, ìṣẹ̀lẹ̀ aburú kan ṣẹlẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? Gbogbo ọmọ aráyé, aburú ò ní ṣẹlẹ̀ sí gbogbo wa o. Gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, tí ń wò mí láàkó yìí, gbogbo tí ń jẹ́ tadá ni wáyé, àní sìrìn. Àbẹ́sẹ̀ bí ẹni sùn ní òjì mọ́. Àwọn èèyàn ṣe bí sísùn ló sùn, àṣẹ kúkú ló kú. Àbẹ́ darapọ̀ máwọn aláṣekù.
Wọ́n jí, wọ́n gbọ́wọ́ ọwọ́ ò ṣeé gbé o. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbẹ́sẹ̀, ẹsẹ̀ àbẹ́ ò ṣeé gbé. Káàsà ẹni rẹ lọ o. Gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, tí ń wò mí láàkó yìí, ikú ò ní pa láàánú yín. Ìgbà tí àbẹ́ kú, òkìkí bẹ̀rẹ̀ sí ní kàn ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sunkún lọ́tún lọ́sì. Èmi á máa pekú nítùnà àṣírí. Ẹ̀gbọ́n tí mo fi pekú nítùnà àṣírí ni pé ikú ní ń tú ohun tá a bò ní kọ̀rọ̀ ní kọ́lọ́fíntà nìkan ọ̀mọ̀. Ẹni tí ọ̀sábíàmọ́, ikú ní ọjà mọ̀ pé kò sì bímọ ayé. Èèyàn tó bímọ pamọ́, ikú náà ni ó tú àṣírí ẹ̀. Béèyàn bá láìsàn kan tí ń bá jà tẹ́nìkan ọ̀mọ̀, ẹ̀gbọ́n bá kú ni ó ní àìsàn yóò sì fọkùnrin yìí lẹ̀ náà. Tùnà àṣírí ni wọ́n ń pe kú, kò ní tù tú àṣírí èmi àti ẹ̀ báyìí. Ẹ wàá wò mí wò, àyàn o, àbá wọn gbó tútútú, àbá wọn gbó dẹ́dẹ́dẹ́ àyàn o, torí pé wíri ò ní já bá wọn kú wíríwírí, ẹ̀wìrì ò ní já bá wọn kú wìrìwìrì, ọ̀pá kùkùkù lọ́lọ́jọ́ kú èmi àti ẹ̀ kù gbọ́n náà. Ẹ má mọ̀ jẹ́ ń tàn yín, àbí ṣe bẹ́ẹ̀ ó sùn ní òjì o, àbí òjì. Gbogbo àwọn mọ̀lẹ́bí ẹni tí ń ṣe fún, tí ń tọ́jú tẹ́lẹ̀ ní wọ́n bá bẹ̀rẹ̀ sí ní káàkiri pé èmi lọ́sọkùnrin yìí ni ẹkún bá gbalẹ̀ o, ní ìbànújẹ́ bá pọ̀ ọkàn gbogbo àwọn èèyàn pọ̀. Ṣe mọ̀ pé ijó olówó bá kú ni gbogbo ayé ń gbọ́, ìjọ tí bọ̀rọ̀kìnní bá kú gbogbo òlú mọ̀ ẹ, ṣùgbọ́n kọ̀ làkọ̀ságbé ó lè kú kẹ́nìkan kan mọ̀mọ̀. Ọjọ́ tó lówó kan bá kú láàrin ìlú, ìdágìrì ọgbàlú, ẹsẹ̀ gìrì ó sì gbòde, torí pé gbogbo àwọn tó ń jẹ lára wọn ni. Ní gbogbo àyàn bá bẹ̀rẹ̀ sí ní sunkún o. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ẹni tí ń sunkún ẹ̀yìn o, ẹni tó gbẹ̀lẹ̀ ló pò kú mọ́, ẹni ń sunkún ariwo lásán ni irú wọn ń pa. Náà bá pé kán gbé òkú àbẹ́ dìgbàdìgbà, ó dìlú rẹ̀ o. Ìgbà tán gbé àbẹ́dẹ́lẹ́, kínní kan ṣẹlẹ̀, kínní tó ṣẹlẹ̀? Gbogbo ọmọ Nàìjíríà, mò ń bọ̀. Ẹ̀já dé àgbàlá bàbá wa Sheikh Sherifudeen ayan àgbà àfà ẹ̀ aràgànlẹ́kún àbádé káwa wò ń tó ṣẹlẹ̀.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Kẹrí. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi fẹ́ràn. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán-tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkẹ́kọ́ làgàn. Àìlówó lọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Àgbà àfà Sheikh Sherifudeen aràgànlẹ́kún, mo ṣe ṣe é wò ó, torí pé ṣe ọwọ́ ẹni ní gbẹ̀ ní hàn ẹ̀ lókè òkun ẹ̀ nílẹ̀ yìí, gbogbo wọn náà kan sára pé Sheikh Sherifudeen akọni ni o. Ìwọ náà wàá wò ó, ẹ gbé ìwọ pé nọ́mbà wọn lónìí kó tiẹ̀ béèrè fẹ́ bí àdúrà. Àwọn àjọ alásàlátù bìbà, ojú òní tìyín ẹ̀, àdánù ayé ọmọ àfọyín ṣe o. Bó ti ṣe rí nù, àdúrà nígbà agbára kì í gbà, bọ́rọ̀ bá kù díẹ̀ káàtó, ẹ̀ńtọ́ mojú lẹ́jà àdúrà òun là á fàdúrà lọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ní lọ lójú mú mọ́wòrán yín yìí. Ìgbà wọn gbàgbé délé, ẹ̀yin tèmi tòótọ́ tí ń gbà yín lẹ́tà Yorùbá, àwọn èèyàn máa ń sunkún, gbogbo àdúgbò mọ̀ kan bóbò. Wọ́n gbé àgbédélé pétọ̀, àbẹ́ ti kú o. Ní gbogbo àwọn mọ̀lẹ́bí àbẹ́ náà bá jáde, ṣùgbọ́n wọ́n èèyàn ṣe ń sunkún tí wọ́n ń dárò, àwọn mọ̀lẹ́bí àbẹ́, àwọn ọmọ tí ẹ̀ jọ́rọ̀ ìkúra, àwọn ọlọ́gbọ̀n olóye tó wà bẹ́ẹ̀ wọ́n á wò wọ́n pé èmi ló ṣe ṣẹbọ́mọ yín ló kú. Ṣùgbọ́n kàkà kan sunkún, orin ni wọ́n mú bọnu. Wọ́n bá ń pè àbẹ́kú olóore, àbẹ́ màmá kú o, olóore o, ṣùgbọ́n àbẹ́ ṣe síta kò ṣe sílé o, àbẹ́kú Olóore abẹ́ màmá kú o, olóore o, àbẹ́sẹ̀ síta kò ṣe sílé o. Ní gbogbo àwọn èèyàn tán jẹ́ ọ̀tọ̀kùlú láti táwọn àwò pé àṣebọ̀kùnrin yìí ṣe dáa níta, ṣé pé kò dáa sílé bẹ́ẹ̀ lóòótọ́? Làwọn èèyàn bá wò pé àṣé ọ̀rẹ́ kítíkítí ìyè kan kàtàkàtà, níjọ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, ìyè kan kàtàkàtà ní kú ní kú. Àwọn nìyé kan ní àwọn tí ìyá kan náà jọ bí ni ọba kan làwọn tí bàbá kan jọ bí ni. Ṣẹ̀wá rí i pé mọ̀lẹ́bí ẹni òun nìyé kan ní. Bàbá wa là á dá a sọ̀rẹ́, á dá a sọ̀rẹ́, á dá a lóde, àwa dá a nílé. Ṣe é mọ̀ pé nígbà tí èèyàn bá kú, ilé ẹni wọ́n ó gbé ni dà, wọ́n ó gbé ni lọ. Lóòótọ́ ibi àti bí ni la bá máa gbé, ṣùgbọ́n bí a fẹ́ ni ibẹ̀ ló dùn jù. Ẹ má wàá jẹ́ ń tàn yín o, béèyàn bá kú ò nílé tó rè dálẹ̀ tó rè é ṣiṣẹ́ mọ́ torí pé dààmú kan kú ló mú ọ kú lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí, máa rán ni sí wọn o, torí pé ńgbà tá a bá kú, ẹni tá a lè jọ jòkó kájọ fà á kan mọ ẹmu ni ó gbé sàárè tí ó sì kú ẹni. Ní wọ́n fi ń pé ọ̀rẹ́ kítíkítí ìyè kan kàtàkàtà, ńjọ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, ìyè kan kàtàkàtà ní í kù. Ẹ̀já kéde ká kọ́gbọ́n o, gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi tí ń wò mí láàkó yìí, ẹ̀já falẹ̀ mọ́ mọ̀lẹ́bí ẹni lábẹ́ àkóso bí ń tí lè wọ̀ jẹ́ ẹbí ẹni lẹ́bí ẹni ń jẹ́ o. Ẹ mọ̀ wò pé bóyá pé wọ́n ṣàìdá kan àbí wọ́n ṣe nǹkan kan fún ọ, ìwọ rántí pé okùn tó so yín pọ̀ gbọ́dọ̀ já, torí pé okùn ẹbí ó wà lára òpó tó gbé ìwà pọ̀ àwùjọ ró. Bí ẹbí bá dúore, ọ̀dà lójú pé orílẹ̀-èdè ọ̀dà. Ẹ ìdí pàtàkì ní tí iléeṣẹ́ Kaftan TV fi gbẹ́tò ìkalẹ̀ pé ká kéde o, ká ṣe bí ẹni kọ́gbọ́n, torí pé tá a bá kéde tá a bá kọ́gbọ́n, òun ni ó wúlò fáwùjọ. Ọ̀rẹ́ kítíkítí ìyè kan kàtàkàtà, ǹjẹ́ ọ̀rẹ́ kítíkítí bá kú, ìyè kan kàtàkàtà òun ní kú o. Bí ó ti jẹ́ fótò nínú lábala ìdí àbájọ. Ẹ̀já dókè lọ́hùn-ún, ìgbà tá a bá dé padà ká bọ́ sí abala ọ̀pẹ́ fọ́ dídùn bí tá a ti máa mú oríkì orílẹ̀ wá, oríkì ìnagijẹ, oríkì àbísọ, oríkì bọ̀rọ̀kìnní, oríkì ọ̀là là ń lọ lónìí o. Oríkì ọ̀là là ń lọ. Ọmọ ọlọ́là kan tó fi ìlú Abidjan ní Benin Republic tó fi ṣe bùgbé, òun ló pé abáwọn kí oríkì ọlọ́là káfíbáwọn kí gbogbo ọmọ ọlọ́là kú ọdún. Àyò alàgbà John àyò Oyègbìlé Adéyínmíkà Òjó ọmọlé Jítúndé, òun ló pé aṣọ bẹ́ẹ̀. Mọ́ lọ́wọ́ mọ̀ ń bọ̀ wá ọmọ náà wá ní mí wọ̀n ní kú sẹ́yìn òdi ńgbà mọ́ bá dé á bọ̀ sílùú ọ̀la.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun, òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́, ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀n yìí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Ilé ọmọ ọlọ́lá ṣẹ̀kẹ́rẹ́ o, ọmọ àsunkún wẹ́wẹ́ máa mú péjì má ṣe rí wọ́wọ́ péjì ọ̀bọ̀ náà. A ní bímọ lọ́la kò pò ṣe owó àbó owó ni bàbá yín fi ń sọmọ lóko. Èmi ti bá wọn dọ́là mọ́là, mo bá wọn dọ́là mo sì lówó lọ́wọ́. Ẹ̀wọ́n lọmọ olókè kan òkè kan, ọmọ olókè kan ànáwọ́ sí o. Bàbá náwó sí láàárọ̀ ìjà abánidélé kẹlẹlẹ èjì gbọ́jọ́ ara lágbẹ̀dẹ, ọmọ ìyàwó tó yàkín, ọmọ ọlọ́là mẹ́fọ̀, ọmọ ọlọ́là sẹ́rẹ́, ọmọ ọlọ́là sẹ́kẹ̀rẹ̀, ọmọ ọlọ́là sẹ́kẹ̀rẹ̀, ọmọ alámẹ́fọ́rọ́ àdójà, ọmọ mẹ́sìnníwẹ̀ òrò, ọmọ amárúgbó womi dán ṣe. Èmi ọmọ pé wọn májòjì wo gbòòrò lọ́la, wọn bá ti ìbá tètè mọ̀ pé wọn májòjì wo gbòòrò lọ́la nílé yín, ìbá múyà mi wọgbó ọlá wọgbó owó wọgbó ọmọ, ọmọ èjì, ọmọ èjì lọ́sàn-án, ọmọ èjì bọ́bá dòru, ọmọ ọlọ́là, ọmọ ọlọ́là mẹ́fò, ọmọ ọlọ́là sẹ́rẹ́, ọmọ olókè kan òkè kan, ọmọ olúgbòkà jọjọ gbọ́dọ̀ wò àjọjọ bá wọ gbòòrò lọ́la ọba dalẹ̀ wọn adẹni ẹbọra. Àdúpẹ́ ìlú Ọ̀là, ìlú kan pàtàkì nílẹ̀ Yorùbá.
Àwọn ọmọ Ọ̀là sì gbajúmọ̀ káàkiri gbogbo orílẹ̀ àgbáyé. Ó túmọ̀ sí pé ṣàṣà ní orílẹ̀ tẹ́ẹ̀dé ní orílẹ̀-èdè àgbáyé tẹ̀ ní bọ́mọ Ọ̀là tí ń ṣe dáadáa ń bẹ̀. Ọ̀là pé méjì o. Ọ̀là kan ń bẹ nípínlẹ̀ Kwara. Nígbà tá a bá dé Ọ̀mọ̀-Àrán, àákan òkò, àmọ́ wa lọ sí Ọ̀là yìí. Ṣùgbọ́n Ọ̀là tẹ́mi fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ ni Ọ̀là tó wà ní ìjọba àbílẹ̀ Èjìgbò. Bíi kìlómítà 5 ló wà láàrin Èjìgbò, ìlú Èjìgbò sí ìlú Ọ̀là. Ìwádìí jẹ́ ó yé wa pé orúkọ kan náà ló pa Ọ̀là bí àti Ọ̀là Kwara papọ̀. N tó sì ṣẹlẹ̀ ń bẹ̀ àyàn ọ̀rọ̀ mọ́ ìtàn àṣẹ̀dálẹ̀ wọn. Gbogbo ọmọ Ọ̀là ṣàṣà nìyí tí ò ní lówó lọ́wọ́ nu wọn, ẹ ti ẹ̀já tú dànù. Wọ́n ní àìbímọ níjẹ̀bú kọ́ mọ́ lówó, àníbímọ nífẹ̀ẹ́ kọ́ yàgàn, yìí tó bá yàgàn ẹ kò torí pa àwọn bàbá wọn ni. Àní bímọ lọ́là kó pò ṣe owó, torí pé àbò owó òun ni bàbá wọn fi sọmọ wọn ló kọ. Gbogbo ibi tí wọ́n bá wà, ọmọ ọlọ́lá ni wọ́n ní wọ́n fi ń pè wọ́n ní ọmọ ọlọ́lá ṣẹ̀kẹ́rẹ́. Àwọn lọmọ ọlọ́lá, ọmọ ọlọ́lá. Ìdí abájọ ni pé ìtàjọ́ yé wa pé bàbá la wọn tá ń pè ní Lágẹ̀sì àyìn òtọ́jọ́ rẹ̀ sí Akíndọ́lé ti Èjìgbò àti Ilé-Ifẹ̀ ni wọ́n ti wá o. Ó sì jẹ́ ọmọ ọmọ Ọ̀rànyàn, ọmọ ọlọ́lá, ọmọ olóyè ni, torí pé ọlá wà lára rẹ̀ náà fi ń pè ní ọlọ́lá. Ọlọ́lá yìí ló di ọlọ́lá nítorí pé jẹ́ aláṣẹ láti Ilé-Ifẹ̀ kó tó di pé ó wá sí ìjọba àbílẹ̀ Èjìgbò kó tó tẹ̀dó sí Ọ̀là tó wà yìí ni wọ́n fi ń pè ní aláṣẹ. Ìdí nìyí tá a fi ní oyè aláṣẹ ní ìlú Ọ̀làdòní. Èmi ọ̀bá tàmọ́ bá rọ̀ bá ọ̀rọ̀ bá wọn ń pè ní bàbá àtà gẹ́gẹ́ bó ṣe yọnu oríkì wọn ni mo ṣe ń ṣàlàyé ẹ̀. Ọmọ ọlọ́là wọn a máa pè kiri kan léjì, wọn a pè kan lójò. Mò ń bọ̀ kí wọ́n sọ àṣírí ìdánwò. Ṣùgbọ́n kò sí bá a ṣe kí ọmọ ọ̀là tá a ní kí wọ́n mọ́ òjò. Ìdí nìyí la fi ń rí ọmọ àfi ń rórúkọ bíi Ejíwálé, Ejítúndé, gẹ́gẹ́ bí ilé bàbá tí ó ní àbáwọn kí ọ̀là, bàbá wa John Adéyímíká, ilé Ejítúndé ni, torí pé èjì òní òjò. Wọ́n máa ń sọ nínú oríkì wọn pé ọmọ olókè ká ìnáwó sí, bàbá náwó sí láàárọ̀, èjì abánidélé kẹlẹlẹ. Eléyìí wá ṣe pé wọ́n ní wọ́n pé adébẹ̀ àṣèédà ní o, adébẹ̀ agán níní. Bí wọ́n bá ṣènáwó, tí àwọn ọmọ ọlọ́lá bá ṣènáwó lọ́wọ́, kọjẹ́nú ẹ̀rùn hanhanhan, òjò ọ̀rọ̀, torí pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní rọ́nà ní òjò bẹ̀rẹ̀ sí ní máa rọ̀, torí pé ìṣẹ̀dá wọn pẹ̀lú èjì nǹkan kan náà ní á. Ẹ wà rí i pé kò sí bá a ṣe sọ̀rọ̀ nípa èjì tá a ní kì í mọ́ ìrè. Wọ́n ní èjì wẹ́wẹ́ òjé ń bá wọn nájà dàgbò, òjò wàwọ̀jé ń bá wọn nájà tìrè, èjì dá òjò dóòjé ń bá wọn níjà ní mògùn dalẹ̀ ará àlágbẹ̀dẹ. Wọ́n á máa kí ìran ọlọ́là mọ́ Ògún lákàyè ọ̀sìn mọ́lẹ̀. Ìdí abá ni pé ìtàn fìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tí wọ́n kọ́kọ́ dé sí Ọ̀là, Ọ̀là Pààlà ni wọ́n kọ́ dé sí o, kán tó wá dé sí Ọ̀là Gbogbo, lẹ́yìn rẹ̀ lọ́wọ́ lọ sí Ọ̀là Torí. Láàkó yìí ni Àkàlà tí ń ṣe àbúrò sí Lágẹ̀sì dé bá Lágẹ̀sì ní Ọ̀là Pààlà. Ọwọ́ ara pé kórè gbé òòṣà àwọn bàbá àwọn táwọn ń bọ nífẹ̀ẹ́ wá, òun ni ọ̀sà onírè àyàn dáfíǹkì wọn ní mọ́ ìrèmọ̀gún ará àlágbẹ̀dẹ, ọmọ awúkọ́ gbìnrín bí erin fún ọmọ àgùnfẹ̀gìrì bí òjò kù nírè. Ìlú Ọ̀là tá à ń wí yìí, ṣé mo sọ fún yín pé ọlọ́lá ni wọ́n, àwọn náà tún ní aláṣẹ. Oyè méjì yìí súnmọ́ra wọn, ẹ̀gbọ́n àtàbúrò tó pilẹ̀ rẹ̀ ní ọ̀kan aláṣẹ, ọ̀kan ọlọ́lá. Nígbà tí ọlọ́lá bá wàjà, aláṣẹ ó máa ṣẹ̀ṣe, yóò máa ṣe kò kárí ètò ìṣèlú ọlọ́lá tí wọ́n fi yan ọlọ́lá míì. Bẹ́ẹ̀ náà ni tí aláṣẹ náà bá wàjà. Kí bàbá wa aláṣẹ tó wà ń bẹ̀ báyìí o, ayé bàbá wa pòfẹ́sọ̀, bàbá wa John ayo John Oyègbìlé, wọ́n pẹ́ kí gbogbo ọmọ àlàkó àṣà ilé bàbá wa kábíyèsí ọlọ́lá tó darapọ̀ mọ́ àwọn bàbá wọn láìpẹ́, bàbá wa kábíyèsí Jonathan Akínpẹ̀lú, kí àwòrán ọ̀jẹ̀ ńlẹ̀ màrẹ̀rẹ̀.
Igbó kan wá ń bẹ lọ́la o, wọ́n pè gbó ọ̀hún ní igbó orò lọ́la. Àjòjì débẹ̀ o, bájòjì bá débẹ̀ àti ìgbọ́pájèjì débẹ̀ rí, torí pé tán bá pè léèwọ̀ ìwọ̀ nílẹ̀ Yorùbá náà fi ń pé àjòjì wo gbòòrò lọ́la, ẹ̀ bọ́ bá débẹ̀ yọ dẹni ẹbọra. Òrìṣà kan wá ń bẹ tán ń pè ní Ìyàké. Òrìṣà abíamọ ni o, òrìṣà àlú ọ̀là ni o. Ẹ̀rí pé ńgbà tó bá yá wọ́n máa kọrin àwọn ọmọ ọ̀là bá ṣèná wọn pé ẹ wọn pé ìyá mi èèpọ̀ ń bá òun, òdòdó lọ́pọ̀n mi o, ìyá mi èèpọ̀ ń bá òun, òdòdó lọ́pọ̀n mi o. Ìtàn ti Ìyàké ọ̀tọ̀ ni o. Ẹ mọ̀jẹ́ ìgbà bá yá iléeṣẹ́ Kaftan TV ńgbà máa ń ṣàfihàn àwọn àṣà àbílẹ̀ àádébẹ̀ tá a sì tún tá a tún gbé wá ní ràbájìgà táwọn èèyàn rí i pé báyìí ló ti ṣe rí. Àwọn akọrin lẹ́kùtẹ̀ wọ̀wọ̀ lẹ́kùtẹ̀ wọ̀wọ̀ lẹ́kùtẹ̀ wọ̀wọ̀ lẹ́kùtẹ̀ wọ̀wọ̀, ìyá o ìyá dé, ìyá o ìyá dé, ọ̀tẹnumọ́ràn kò ní í fẹ́, ìyá tẹnumọ́ràn kò ní í fẹ́. À ń ṣàfihàn eléyìí ká fi lè mọ̀ pé ìlú ìṣẹ̀ǹbáyé gidi nílùú Ọ̀là. Ó sì jẹ́ ìlú kan pàtàkì ní ìjọba ìbílẹ̀ Èjìgbò nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀yàn bá délùú yìí, ọ̀pọ̀lọpọ̀ àṣà àṣẹ̀ǹbáyé ló kún bẹ̀. Ẹ̀yin ò tọ́jẹ́ pé ìjọba àpapọ̀ gan lè wá fi bẹ̀ ṣebi táwọn èèyàn ó ti mọ̀ wá wo ohun tọ́jẹ́ mọ́ ṣẹ̀ǹbáyé. Láàfin sọ pé nínú oríkì láti máa ráwọn kankan tó ní kìmí láti máa rí mu jáde o. Àyàn ẹ alàgbà John Oyègbìlé, àyàn Adéyínmíkà Òjó, òun ló sọ ń gbọ̀wọ́ títọ̀ láyé o. Ni mo fi pé táyì náà bá fẹ́ sọ ń gbọ̀wọ́ oríkì ìlú yín, àyàn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ ìyẹ̀wò ní kẹ́ ẹ pè sí. Owó tí ògùn pa ni a sì lọ lu yín, á bá yín yànnàná ohun tó ṣe pàtàkì níbẹ̀, èèwọ̀, ohun ọ̀sẹ̀ǹbáyé àti gbogbo nǹkan tó jẹ mọ́ ibẹ̀. Alàgbà John wá pé kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ ọlọ́lá pé àyàn gbogbo ibi tẹ́ ẹ bá wà o, wọ́n nígbà alẹ́ yín èlé ni o. Wọ́n ní a kì í kú ọdún pé a kú ìyèdún, wọ́n lọ́dún ayọ̀ lọ́dún yìí ó jẹ́ fún wa. Wọ́n á pé ẹ má gbàgbé ilé o, torí pé tí ọkọ bá roko, ẹ̀yìn ò bá dà bá roko, ilé ní ó fàbọ̀ sí o. Èèyàn tó sì sọ lẹ́nu ń ló sàpò ìyàkọ́, gẹ́gẹ́ bá a ti sọ nínú tàbí tá a sọ lẹ́ẹ̀kan o. Ẹ̀já máa rántí ilé o, ìlú Ọ̀là ò ní bàjẹ́ o, ìlú gbogbo ń kálukú náà ò ní bàjẹ́. Bí wọ́n ti mọ̀nù lábalábi tá a ti mú wá nínú oríkì ìlú Ọ̀là ní abala ọ̀pẹ̀ ń fọ dídùn. Bí wọn náà bá fẹ́ sọ ń gbọ̀wọ́ fẹ́ ká kìlú rẹ, gbogbo àwọn tó ń pè mí tọ́pẹ́ ẹ fẹ́ bá kìlú yín o, àyè ti sílẹ̀ o, ẹ pè àyànkájọ dúnàdúrà, ìwọ̀nba owó péréte tẹ́sán fún iléeṣẹ́ tá a fi bá yín gbé e jáde tí ó sì jọ tí ó sì jọ tí ó jọra wọn. Ẹ bá sì fẹ́ gbé ẹ̀rọ ayàwòrán ká gbé wá lù yín ká wá yà àyò tí iléeṣẹ́ Kaftan TV wà fún un. Àyò ìgbádùn tí òun ni ìlọsókè lọ́sódò tiwa kò ní burú, kò ní bàjẹ́ lágbára tádà níwáyé. Abéèrè béèrè kan níjẹ̀ẹ́jọ́ o. Ìbéèrè ọ̀hún ó ṣe bí ẹni pagisọ, ó ṣe bí ẹni pakasọ díẹ̀ o. Ọ̀pọ̀ èèyàn ni wọn ò ṣe bí ẹni dáhùn, ṣùgbọ́n ààrẹ nìkan tó dáhùn ó sì gbìyànjú dáadáa. Ẹ̀wọ̀n ó sì bá olóòtú mi sọ̀rọ̀, àyàn o àjọ sọ̀rọ̀ lórí ẹ̀ bó ṣe ká wà kẹ̀kẹ́ fún òun tẹ̀ ká fi ṣe kóríyá. Ẹ̀yìn wọn bá alàgbà Fẹ́mi Adémúlẹ̀, wọ́n bá wọn sọ̀rọ̀. Ẹ̀ń tá a bá sọ lórí ẹ̀ àáfin kankan náà ní sóńtọ̀n, torí pé ẹni náà sì ni alàgbà Tajudeen àyàn Adéwálé Àkànbí láti Amúwò Mọ́sámọ́sá lẹ́kọ̀ọ́. Àyìn tó sọ ni pé bàbá pé ọ̀bẹ tí ò léèkù lódò ó rè sápá, òun wá sọ pé ọmọ tí ó burú làálé fún làálé fẹ́kùn pa àbí nǹkan kan. Ẹ̀ń tó gbà lérò ni pé ó fẹ́ gbà á tán o, ṣùgbọ́n kò gbà á dáadáa, ṣùgbọ́n gbìyànjú, torí pé ààrẹ nìkan kan tó tún sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ìdáhùn rẹ̀ ni pé ọ̀bẹ tí ò léèkù lódùn ún rè sápá o, ọmọ tí ò ní bàbá lódùn ún fìyà jẹ. Ẹ̀yin abáwo òwe wọn á rí i pé orí rẹ̀ lọ́wọ́ o, ẹsẹ̀ ti kú o. Èyí tó kú táwọn èèyàn ò pé tí wọ́n tán ti gbàgbé òun la oníkan fi parí ẹ̀ o. Wọ́n ní ọ̀bẹ tí ò léèkù lódùn ún rè sápá, ọmọ tí ò ní bàbá lódùn fìyà jẹ. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní awo nìsọ̀yẹ́ awo. Ìparí ẹ̀ ni pé báwo bá kì fún ni àá kì fáwo padà ní o. Awo nìsọ̀yẹ́ awo, báwo bá kì fún ni àá kì fún ni padà. Òun ni ìdáhùn rẹ̀. Ẹ̀já kéde kakọ́gbọ́n o ntí lè ṣe Kaftan TV gbẹ́tò ìkalẹ̀ fún un. Ìbéèrè ti tòní àyò Ìbéèrè tòní ò lè pọ̀, láti inú oríkì ọlọ́là náà láti mú. Ẹ gbọ́, kí ni ìyàtọ̀ láàrin èjì, ìrì àti enini? Kí ni ìyàtọ̀ láàrin mẹ́tẹ̀ẹ̀ta? Èjì, ìrì àti enini. Ìyàtọ̀ láàrin mẹ́tẹ̀ẹ̀ta àwọn ní kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ ní ojúmọ́ ọ̀ràn yìí, òun ní kẹ́ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí. Ayo, tá a bá ti wá ṣe báwọn, àtúwẹ̀ni tó bá gbà ẹja kéde kákọ́gbọ́n bí ó ti mọ fún tètò títò nínú ayo. Agbèmí ṣetán rèlú ìdárò, àlùkò mi ṣetán rèlú kóso, lékèlékè ṣetán ó rèlú kẹfún àkàṣe ẹlẹ́fẹ́ ṣe òǹgbọ̀wé ètò. Ayo, nọ́mbà àti tèmi ní tẹ́ pè sí, àwa sílé, á sì kó wọn, á sì gbéyàwó àwọn awolúyókò tó dáńtọ́ tó lè bá ń darí ètò àtúmọ̀ ń ṣèwọ́n náà o. Ayo, ẹ kí ó mọ̀ dò káwọ́dì ọmọ gbòrí ẹni. Ayo, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ yìí. Ayo, títí jọ́ mẹ́jọ táàtù máa pàdé, wọn ò fi ilẹ̀ inú ìbànújẹ́, wọn ò ní ba inú ìbànújẹ́ o. Ìdùnnú àtayọ̀ ní ó jẹ́ ti gbogbo wa lọ́dún tá a wà yìí o. Ire ire lójú owó rí o. Ẹjẹ́ àpanupọ̀ ká sọ ọ́ dórí pé ire o, ire o, ire ire, mo dúró mo rí ire ire, mo bẹ̀rẹ̀ mo rí ire ire ire, owó wọlé mi o, ire ire ní ó jẹ́ ti gbogbo wa. Ó dàbọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.